Kábíyèsí ló kọ́ tí Mufasiru ṣubú. Wọ́n wá pàṣẹ fún àwọn gídàn kó tó wà láàfin, wọ́n na Mufasiru gbogbo ìlú. Ẹ̀gbọ́n àfíìsì kan adé, mo rò pé oyè ńlá ni Mufasiru nínú ìlú kan. Ǹjẹ́ number 3 kọ́ bí nǹkan Mufasiru? Wọ́n dá Mufasiru odindi orílẹ̀ Ifọ̀ àfáàfíìsì, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n wá nà ojú wú hospital ló láǹsí, wọ́n ya jàlábí àti ìbẹ̀lọ́rùn rẹ̀. Abo eléyìí náà mọ́lẹ̀ lórílẹ̀ Ifọ̀. Alọ́ bá ba lórí ohun gbogbo èyí tó bá ba lé nísìn ṣèdí ọba ògbóná. When you see something, you should be able to say something. Gbogbo ẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ tá a máa ṣe sábẹ́ carpet. A gbọ́dọ̀ rántí ọjọ́ tí a dúró níwájú. Yàtọ̀ sí eléyìí, gbogbo ẹ̀yin torílẹ̀ Ifọ̀ tẹ́ bá láǹfààní àti pèlálẹ́ òní, ṣé kábíyèsí ò ti pe pásítọ̀ kan wá sáàfin tí wọ́n na pásítọ̀ náà? Ẹnìkan ta ilé bàbá rẹ̀, dákun, kí ló kan ọba pẹ̀lú mọ́tálé bàbá mi tí ń bẹ nínú ìlú tàbí mọ́tálé ìyá mi? Ṣẹ́yìn lè bá ìyá mi kọ́ ni? Èyí tí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀ tó ń jàràn lórí social media yìí kọ́ làkọ́kọ́, ṣùgbọ́n máa sọ méjì pé tí èrè rẹ̀ wà lọ́wọ́ mi, mo ní bíi mẹ́fà tẹ́rì rẹ̀ wà. If you challenge me, I will produce it. Ní orílẹ̀ Ifọ̀, ẹni tó jẹ́ Mufasir orílẹ̀ Ifọ̀ ní àfáà kan tí wọ́n pè ní Azeez, lọ́dún 2019 nínú November, wọ́n fẹ́ jẹ oyè kan nínú mọ́ṣáláṣí. Wọ́n wá contemplate wípé, ah, ẹ jẹ́ kí olórílẹ̀ Ifọ̀ gbọ́. Wọ́n wá ní, ah, bóyè ẹ̀sìn Islam ni a fẹ́ jẹ, mélòó ni oyè ọ̀hún? Oyè tí ò owó tí wọ́n bá pa ń bẹ̀ bóyá ló lè wọ 10,000. Tá a bá fẹ́ ṣe èyí tó fẹ́jú, á jẹ́ kí kábíyèsí ó gbọ́. Ẹ jẹ́ ká rọra ṣe léyìí ní bòńkẹ́lẹ́ lábẹ́lẹ̀ léyìí tó ń tí a lè máa bùn ọba gbọ́. Ṣé bí mùsùlùmí lọ́ba lórílẹ̀ Ifọ̀, mùsùlùmí ni àfa Sẹ́miu. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí kí wọ́n ti ké gbàjáde síjọba ìpínlẹ̀ Ògùn. Àwọn ń gbèrò láti pé tá a bá fẹ́ jẹ oyè ńlá, àá jẹ́ kí ní mo sọ pé Mufasiru 2019 ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lórílẹ̀ Ifọ̀, ọba Sẹ́miu náà ló wà ń bẹ, Adéwálé Ògúnjọbí. Wọ́n wá lo ète, wọ́n wá pé Mufasiru gbogbo orílẹ̀ Ifọ̀, àfa Àfíìs wá. Nígbà tá a bá ṣojú òpó lè a máa gbọ́. Kábíyèsí ló kọ́ tí Mufasiru ṣubú. Wọ́n wá pàṣẹ fún àwọn gídàn kó tó wà láàfin, wọ́n dá Mufasiru odindi orílẹ̀ Ifọ̀, àfáàfin, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n wá nà ojú wú hospital ló láǹsí, wọ́n ya jàlábí àti ìbẹ̀lọ́rùn rẹ̀. Ọba yìí na Mufasiru olórílẹ̀ Ifọ̀, àfíìsì ni Mufasiru ń jẹ. Ẹ lọ sí Ifọ̀ kẹ́ lọ ṣàbẹ̀rẹ̀. Ọlọ́dún kan bẹ Ọlábùlọ àbí tí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀, tí wọ́n bá ti padà sí Ifọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò léléwé ìran. Ìyẹn dá mi lójú. Màá sì sọ kankan, màá mú ẹ̀rí ẹ̀ wá wípé ọ̀rọ̀ yìí ó ti dé Àbújá. Mi ò sọ pé ó ti dé presidency o. Ọ̀rọ̀ olórílẹ̀ Ifọ̀ lórí baba Abraham Àárínọlá Love JP tí wọ́n molest, tí wọ́n harass, threatening of life lórílẹ̀ Ifọ̀ ní January 21, lọ́jọ́ Tuesday lọ́dún yìí. IGP ti gbọ́ gbogbo ra wọn nílé iṣẹ́ ọlọ́pàá. IGP kọ́ ló sọ fún mi o. Ohun tó jẹ́ kí n mọ̀ ní bí alukoro àgbà fún gbogbo iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kábíyèsí, èèyàn wa, ọ̀gá wa, pàdé wa, bọ́ọ̀sì wa, ọmọọba Múyìwá Adéjọbí. Màá ka díẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n comment lórí Facebook. Commissioner of Police nípínlẹ̀ Ògùn, that I can assure, wọ́n ti gbọ́ sọ̀rọ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn fi ẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ yìí. Special adviser fún gómìnà nípínlẹ̀ Ògùn lórí new media àbí Emmanuel Ojo, ó fàtẹ̀jáde síta, ó kọ́ mi inú ní tí àwọn yẹn bá sì ti kọ, gómìnà ló kọ. Bàbá wa Honourable Akínmádé, senior special adviser on media communication, wọ́n ti gbọ́. Báàmì Aláké ti gbọ́. Ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn ti gbọ́ pé Sẹ̀míù ṣe ń ṣe báyìí, kábíyèsí ọba Sẹ̀míù Adéwálé ṣe ń ṣe báyìí. Àkọ́kọ́ kọ́re o, máa sọ mẹ́rin lálẹ́ òní. People are watching. Àwọn human rights lawyer, ẹ dákun, ta ni wọ́n ṣe bàbá rẹ̀ bẹ́ẹ̀ tinú rẹ̀ ó dùn? Ta ni wọ́n da bàbá rẹ̀ kúnlẹ̀? Ẹ dákun, kódà bí èèyàn bá dá òjijì bàbá mi kúnlẹ̀ báwọn ń bínú. Ṣé bàbá yóò bímọ ni? JP ní kìrìsìtẹ́nì ni, ẹ fẹ́ dájà sí sílẹ̀ ni. Mùsùlùmí sì lọ́ba. Ó dá ẹni tó ti lọ sí Jerusalem, ó dà kúnlẹ̀. Àwọn kìrìsìtẹ́nì ní sùúrù. Ọba ọba ni wọ́n fi yín jẹ, wọn ò ní kẹ́ ẹ máa balẹ̀ ohun tí ò tọ́. Ẹ dákun, ààyè ọba, ọ̀pọ̀ àwọn tá a fi sáàyè yìí wọ́n fi ń wọlẹ̀. Ẹ dákun, ṣé bàbá wa kábíyèsí Aláké, bá mi, His Imperial Majesty òrìṣà láti gbogbo ẹ̀gbá sìn, kábíyèsí ò bá mi, mo ṣí fìlà tí wọ́n fi mi jẹ bàbá fẹ́rẹ̀. Ǹjẹ́ bàbá wa Aláké lè máa wa mọ́tò lọ? Mi ò sọ pé bóyá kí bàbá wò pé, ah, ọlọ́mọdé kárógun asẹ́ǹtì, kí bàbá wa dó bóyá ẹ ṣèrànlọ́wọ́, kí bàbá wa máa wa mọ́tò lọ bákan, kí bàbá wa dó wa máa. Ọ̀nìrìṣà olórí gbogbo aládé, kábíyèsí ọba Ògúnwùsì, ẹ wo orí social media, ẹ wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí bàbá yìí. Ìyá Ẹsábọ̀dù yóò sọ tiẹ̀, àwọn yóò sọ. Ǹjẹ́ Ọ̀nìrìṣà fèsì? Ẹ wo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí bàbá wa Aláké. Àwọn orí adé gbọ́dọ̀ ya ibi ẹ̀gbin. Ẹlẹ́sìn ìbílẹ̀ yóò kọ́ mi nú wípé bàbá ò jẹ́ kárí ibi bọ̀rìṣà mọ́, wọn ò jẹ́ kárí ibi mẹ́gún jáde, ọ̀bọ̀ ògbàmọ́ra. Kìrìsìtẹ́nì yóò sọ tiẹ̀ gbọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní kábíyèsí fèsì. Mùsùlùmí yóò sọ tiẹ̀ pé kábíyèsí ní kárọ̀rọ̀ máa pèrán. Ẹ dẹ́kun, lórí ilé Ifọ̀, kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀ gan?
Ẹnìkan wá sọ pé gbogbo iléeṣẹ́ ọlọ́pàá oníkàwọ́ òun ló wà lẹ́ni tó kù nínú iṣẹ́ ọlọ́pàá as sergeant or inspector. Lóye tó ṣe pé tó bá jẹ́ iṣẹ́ ọlọ́pàá ni mo ṣe ni, with due apology, tó bá jẹ́ iṣẹ́ ọlọ́pàá, sì lè mú kí n mú certificate wá, màá wà níbi deputy commissioner of police, màá wà níbi DCP. Kò sí bí wọ́n ṣe rẹ̀ mi jẹ tó. Àwa ń sọ ah, ó ní ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu àwọn orí adé tó róríṣà nìyí. Ọjọ́ ẹ mú ibì kan wá tí Ọ̀ọ̀nìrìṣà tó ti sọ ọ̀rọ̀ tí wọ́n rò pé ah, bàbá eléyìí kúrò ẹ̀ka tó. Ẹ mú ibì kan wá tí kábíyèsí báàmì Aláké gbogbo Ẹ̀gbá ti sọ̀rọ̀ kan tí ẹ wí pé ah, èyí kúrò ẹ̀ka tó. Ẹ mú ibì kan wá tí bàbá wa kábíyèsí Olúbàdàn, ẹ mú ibì kan wá. Ẹ mú ibì kan wá tí bàbá wa Olówù Òdùrú. Ẹ mú ibì kan wá tí bàbá wa Aláwòwò. Ẹ mú ibì kan wá tí bàbá wa Olú Ìtorí. Ẹ mú ibì kan wá tí bàbá wa Àwùjalẹ̀ tí wọ́n ti dúnkòkò wípé àwọn yóò pààyàn, kò sí pé bẹ́ẹ̀ nìkan bá kú wọn ó sìn, kò sí tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa tọ̀ káwọn ọba máa ṣe nǹkan tí wọ́n yẹ kó máa ṣe. Ẹ mú ibì kan wá tí bá mi Gbádéwọ̀lú Olú ti gbogbo ṣìún, bá mi Lawrence Ọ̀dẹ́yìnká, bá mi Àdìsá, òrìṣà tiwa ní ṣìún níhùn tí gbogbo ṣìún ń sìn. Ẹni tó bá ní òun ní fi ti kábíyèsí Olú ọ̀ṣun ṣe yóò gbélé bàbá rẹ̀ kúrò ní ṣìún. Kábíyèsí o, ẹ dákun, ọba wa ń fi ẹ̀sùn ní ọba tó kù nínú iṣẹ́ ọlọ́pàá as a sergeant or orílẹ̀-èdè Nàìjíríà yà, oníkàlùkù wá ń ṣe tiẹ̀, olóhùn lòun ní gbogbo iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà lọ́wọ́. Ìyẹn náà yóò jẹ́ kí a ní ìfura wípé bí ọ̀rọ̀ ibi àbá gbọ́ kankan nípa rẹ̀ mọ́, a jẹ́ pé kábíyèsí olórílẹ̀ Ifọ̀ ló ní iléeṣẹ́ ọlọ́pàá gbogbo Nàìjíríà lọ́wọ́. Ó ti overtake mọ́ bàbá wa Tinubu lọ́wọ́, ó ti overtake mọ́ bàbá wa Ẹgbẹ́tókun lọ́wọ́. Mo salute courage first PP, first PRO, ọmọọba Múyìwá Adéjọbí, ever dynamic, well educated, iṣẹ́ yí àwọn yẹn, no nonsense person, write up lásán bí ojú sentence kan lọ. Ngbọ bá wa sọ pé òun iléeṣẹ́ ọlọ́pàá ní ilé ìwé náà nísìnyí, bọ́ bá ṣe fi ọba lẹ̀ fún bá gba béèlì, ibi mò ń lọ kọ́ òun. Kẹ́nikẹ́ni ó mọ̀ pè mí lórí bí a ṣe ń ba lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ ṣáà jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ah, because tó bá yẹ pé bàbá yìí náà, àwọn èèyàn sọ pé bàbá yìí ò ṣe sọ̀rọ̀, tó bá yẹ pé bàbá yìí sọ̀rọ̀ níbi tí wọ́n dá bàbá yìí kún, bàbá 73 year old. Mo fẹ́ sàn kankan pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé. Ẹni dá bàbá oníbàbá kúnlẹ̀ tó bá lé lọ́dọ̀ta ní 50, kò tí ì ju 2 lọ, bàbá ti ṣe 73. Ta ni wọ́n dá bàbá rẹ̀ kúnlẹ̀ bẹ́ẹ̀? Ẹ dákun torí Ọlọ́wọ́, àwùjọ wo la bára wa? Bàbá àgbàlagbà tára wọn ò yá, wọ́n ta dúkìá wọn, tọ́jú ara wọn, a sì gbá bàbá yìí létí, kì í sì ṣe lára àjòyè kábíyèsí. Adá bàbá oníbàbá kúnlẹ̀, ẹnìkan tí ò tó àbíkẹ́yìn bàbá wa ń gbá bàbá létí. Olórílẹ̀ Ifọ̀ náà fọwọ́ sí fìlà kúrò lórí bàbá oníbàbá lórí ìkúnlẹ̀ alàgbà Abraham Àárínọlá nílùú tó ní ọba tó níjòyè, nìkan sì ń post pé bàbá yìí ah, ara àwọn ò yá, ara bàbá yóò sì yá lóòótọ́. Kábíyèsí wa ń sọ̀rọ̀ pé tó o bá kú á sìn ọ́, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ ẹ̀yìn tó. Bá mi gómìnà ní ìpínlẹ̀ Ògùn, à ń wòye bọ́rọ̀ ṣe lọ. Àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn wọ́n ní interest. Globally, we have been embarrassed over this issue. Internationally, we have been embarrassed. Ogun State has been embarrassed. Ogun State has been embarrassed over this issue. Màá fi fídíò yẹn wọ̀nyí lálẹ́ yìí. We have been embarrassed. We have been subjected to, oh, no, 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 no. Ẹ tí ì gbọ́n kankan, mò ń bọ̀. Ńgbà tí kábíyèsí náà ti dá Mufasiru gbogbo ìlú orílẹ̀ Ifọ̀, dá Mufasiru dọ̀bálẹ̀, àwọn géńdékùnrin tó wà láàfin, wọ́n ná Mufasiru odindi ìlú àfáàfíìsì ní November 2019. Ṣé lọ́la pa ni wọ́n sọ odindi honourable maga àgbọ̀n kankan, òun ló wá délẹ̀ yìí. Bó bá ń lọ báyìí, ọjọ́ deputy governor bá mi ẹ̀ máa mi engineer náà mọ̀, ọjọ́ wọn bá lọ sí olórílẹ̀ Ifọ̀ ẹ̀, bí màmá ò bá tètè dé, Ọlọ́run ní jẹ́ kó bá sọ pé deputy governor wáyé wáyé tẹ́pẹ́ báyìí, ọ̀yá yá ẹ tó kí ẹ sọ sẹ́ni mọ́ lẹ́sẹ̀, ó ti ń lọ bí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ti generate international, ó ti generate international reactions. It can no longer be swept under the carpet. The needful has to be done. Ipò ńlá, ipò ẹ̀yẹ ní ipò àwọn bàbá wa kábíyèsí, àwọn bàbá wa orí adé. Ṣùgbọ́n bí ò bá máa rí báyìí, a ní máa ṣàbéèrè kí ló fà á tó fi ń rí báyìí. Bó ṣe ń rí yìí ló bí ìbéèrè kí ló dé tó fi ń rí báyìí. Mo rò pé ìjọba náà wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan dìmú lórí àwọn ìgbésẹ̀ ipe bó ṣe yẹ ká ṣe ló ṣe yẹ ká ṣe, bó ṣe yẹ ká ṣe ló ṣe yẹ ká máa ṣe, tá a bá ń fẹ́ rí rìsọ́ọ̀tì tó yẹ ká máa rí. Mo kí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀. Mo lè jẹ́ pé táìtù ìjọba ti ní kí wọ́n gbà lọ́wọ́ èmi máa ka nǹkan tí ìjọba fi síta. Kábíyèsí olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀, Ọba Semiu Adéwálé Ògúnjọbí, kádé ó pẹ́ lórí kábíyèsí, a kí yín pẹ̀lú ọ̀wọ̀ àti àpọ́nlé tó ga. Ṣùgbọ́n ibi tí a bá ròyìn pé ká bá a nígbà míì tá a bá bí a máa ṣe ní kàyéfì. Bí àwọn olé bá ń tọ̀ ọ́ lé, ẹ mọ̀ pé inú òrùn lọkọ rẹ̀ wà. Bóbìnrin bá ń fojoojúmọ́ ṣe é là, Òmìnira máa kọ́ni. Lóòótọ́, kábíyèsí olórílẹ̀ torílẹ̀ Ifọ̀, mi ò fẹ́ sọ ìlànà tí wọ́n gbà dépò, ṣùgbọ́n mo mọ̀ yìí pé orí àpèrè àwọn bàbá wọn ni wọ́n wà, wọ́n sì ṣiṣẹ́ ọlọ́pàá rí. Bóyá oyè ọba tí wọ́n fẹ́ bọ́ síbẹ̀ ló jẹ́ kí wọ́n kúrò nínú iṣẹ́ ọlọ́pàá nígbà tí wọ́n wà ní ipò oyè inspector bí sergeant sì ní à pè. Aláìlúwà tí èmi pẹ̀lú angel tí mo ti rí wọn rí bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta ni lẹ́mi kan bá mú báírò láti kọ́ nípa àwọn ilé àkún, mi ì ní sọ ìhà tí ìyẹn lè kọ sí mi àtàwọn oníròyìn míì tí wọ́n bá ti rí kábíyèsí rí ìrìnnì sí nìsọ ni lọ́jọ́. Orí ló ń gbé ní dépò ọba o, kò mí pé gbogbo nǹkan lọ́ba lè ṣe. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbé àwọn ọba wá síwájú àwọn mìlọ́ọ̀dù. Ọba tí controversy bá wà lórí àwọn mìlọ́ọ̀dù, àwọn adájọ́ ni ó pé wọ́n rọ̀ lóye, adájọ́ sì wà nípò ó dìgbà adájọ́ bá rìtáyà. Ẹ dẹ́kun, ṣé kábíọ́ wá, ṣé kábíọ́ ò sí wá nù àtàbùkù ẹ̀yìn wọn bá wá? Ṣùgbọ́n àkókò ti tó tí àwọn bàbá wa kábíyèsí, ẹ̀yẹ àti iyì àti ẹ̀rù tó wà nídìí oyè yìí táwọn bàbá wa gbọ́dọ̀ tí wọ́n gbọ́dọ̀ ṣe bó ṣe kí wọ́n ṣe. Èyí tí kábíyèsí olórílẹ̀ ti Ifọ̀ tó ń jàràn lórí social media yìí kọ́ làkọ́kọ́, torí ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Ògùn ti gbé ní òní jẹ́ kí n fi àwọn kankan lójú kó má tún lọ wú àwọn nǹkan mi yọ, ṣùgbọ́n máa sọ méjì pé tí èrè rẹ̀ wà lọ́wọ́ mi, mo ní bíi mẹ́fà tẹ́rì rẹ̀ wà. If you challenge me, I will produce it. Ní orílẹ̀ Ifọ̀, ẹni tó jẹ́ Mufasir orílẹ̀ Ifọ̀ ní àfáà kan tí wọ́n pè ní Azeez, lọ́dún 2019 nínú November, wọ́n fẹ́ jẹ oyè kan nínú mọ́ṣáláṣí. Wọ́n wá contemplate wípé, ah, ẹ jẹ́ kí olórílẹ̀ Ifọ̀ ó gbọ́. Wọ́n ní wá ní, ah, bóyè ẹ̀sìn Islam ni a fẹ́ jẹ, mélòó ni oyè ọ̀hún? Oyè tí ò owó tí wọ́n bá pa ń bẹ̀ bóyá ló lè wọ 10,000. Tá a bá fẹ́ ṣe èyí tó fẹ́jú, á jẹ́ kí kábíyèsí ó gbọ́. Ẹ jẹ́ ká rọra ṣe léyìí ní bòńkẹ́lẹ́ lábẹ́lẹ̀ léyìí ò tó ń tí a lè máa bùn ọba gbọ́. Ṣé bí mùsùlùmí lọ́ba olórílẹ̀ Ifọ̀, mùsùlùmí ni àfa Sẹ́miu. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí kí wọ́n ti ké gbàjáde síjọba ìpínlẹ̀ Ògùn. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí kí wọ́n ti yarí. Ìgbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí ti jẹ́ kí bàbá wa ìmáàmù gbogbo Ẹ̀gbá bá mi sàdálà kí wọ́n gbọ́. Ló yẹ kí wọ́n ti jẹ́ kí àwọn bàbá wa Fadilatu Sheikh Iskila Wali Sugar wákìlì mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá Ẹdùn Delta tó jẹ́ kí wọ́n gbọ́. Nígbà yìí ló yẹ kí àwọn mùsùlùmí ti kọ̀yà yìí. Wọ́n sọ̀rọ̀ yìí, àwọn ń gbèrò láti pé tá a bá fẹ́ jẹ oyè ńlá, àá jẹ́ kí ni mo sọ pé mo fásirù 2019 ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lórílẹ̀ Ifọ̀, ọba Sẹ̀míù náà ló wà bẹ̀, Adéwálé Ògúnjọbí. Wọ́n wá lo ète, wọ́n wá pé mo fásirù gbogbo orílẹ̀ Ifọ̀, àfáàfíìs wá. Nígbà tá a bá sójú òpó rẹ̀, a máa gbọ́. Kábíyèsí ló kọ́ tí Mufasiru ṣubú. Wọ́n wá pàṣẹ fún àwọn gídàn kó tó wà láàfin, wọ́n nà Mufasiru gbogbo ìlú. Ẹ̀gbọ́n àfíìsì Okùnadé, mo rò pé oyè ńlá ni Mufasiru nínú ìlú kan. Ǹjẹ́ nọ́mbà 3 kọ́ bí nǹkan Mufasiru? Wọ́n dá Mufasiru odindi orílẹ̀ Ifọ̀, àfáàfíìsì, wọ́n dá dọ̀bálẹ̀, wọ́n wá nà ojú wú hospital ló láǹsí, wọ́n ya jàlábí àti ìbẹ̀lọ́rùn rẹ̀. Abo eléyìí náà mọ́lẹ̀ lórílẹ̀ Ifọ̀. Alọ́ bá ba lórí ohun gbogbo èyí tó bá ba lé nísìn ṣèjọba ògbóná. When you see something, you should be able to say something. Gbogbo ẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ tá a máa ṣe sábẹ́ carpet. A gbọ́dọ̀ rántí ọjọ́ tí a dúró níwájú Ọlọ́run Ọba. May we all be count worthy on the day of reckoning. Ọjọ́ ọ̀dájọ́ tọ́lọ́run Ọba ó máa bi wá pé báwo la ṣe ṣe, tẹ́lẹ̀dùn ó máa bi wá báwo la ṣe rìn, báwo ló ṣe rí báyìí. Gbogbo ẹni tó rí ẹ̀tọ́ ńlẹ̀ tó fi ẹ̀tọ́ ńlẹ̀ tí ò ṣe, gbogbo ẹni tó rí ohun tó yẹ kó sọ ńlẹ̀ tó kọ̀ tí ò sọ, gbogbo ẹni tó ń gbàbọ̀dì, ẹni tó ń gbàbọ̀dì fún lu rẹ̀, gbogbo ẹni tó ṣe agbára lò, gbogbo ẹni tó dúró ní ipò ta ni ó mú mi. Àwọn Abíọ́lá dà, àwọn Aríṣekọ́lá nílé Olúyọ̀lé Ìbàdàn dà, irú ọ̀gágun Sani Abacha ṣàtúnlẹ̀ rí wọn mọ́. Gbogbo orílẹ̀-èdè yìí ló gbòlògbò, bó ti gbó orílẹ̀-èdè yìí tó ṣó kọjá ní tẹ́lẹ̀dùn àpèsọ̀dọ̀. À ń ṣe gbogbo nǹkan bíi pé àpẹ kan kése láyé. Kò sí ẹni tó lè fọwọ́ gbáyà pé òun lòun ó gbẹ̀yìn sáyé. Àtijọ́ tí ìyá mi tí mo ti gbọ́ gbólóhùn lẹ́nu ìyá mi ni mo ti múlẹ̀ ayé bíntín. Ìyá mi Alábí ẹsẹ̀ nílé fọwọ́ gbáyà kó rè máa gbẹ̀yìn sáyé. Bó o ṣe lé olóògùn tó, bó o ṣe lé olówó tó, bó o ṣe lé omọ̀yàn tó, bó o ṣe lé gbajúmọ̀ tó, ṣé ìwọ ló gbẹ̀yìn sáyé? Torí o délé ayé báwọn kan ni, ó fi ayé lẹ̀ fáwọn kan ni. Àwọn tí wọ́n fi ayé lẹ̀ fún àwọn náà, wọ́n tún fi ayé lẹ̀ fáwọn kan ni. Ọmọ ràgbọ́dà, ṣé mi ni wọ́n gbẹ̀yìn sáyé? Ńgbà mo ti bímọ, ìṣá ní gbàdúrà káwọn ọmọ mi ó ṣáájú mi kú, n ò ní gbàdúrà káwọn àbúrò mi ó ṣáájú mi lọ. Bó ṣe rí náà nù. Àfi tó bá ya òṣìkà, àyè tí wọn náà wà ń wò ó, bó jẹ́ 60 years ni wọ́n, bó jẹ́ 40 years ni wọ́n, ó ṣàlàwọ̀ àbúrò. Ṣé wọ́n gbàdúrà káwọn àbúrò rẹ̀ ṣáájú rẹ̀ kú ńgbà tó ò ní ju sáyé? Ta ló kò fi tiẹ̀ jù? Tá a bá rántí pé ọjọ́ kan la dépò, ọjọ́ kan la kò nípò. Tá a bá rántí pé ọjọ́ kan la délé ayé, ọjọ́ kan la kò láyé. Àti túnṣe ní gbogbo àmẹni tó wẹ̀ wá ńgbà tá a délé ayé, bẹ́ẹ̀ la ní mẹni tí ó wẹ̀ wá níjọ́ tá a bá kú lókè pẹ̀ tọ́lọ́run bá tiẹ̀ kádàrá pé kí àpẹẹrẹ ní tí wọ́n wẹ̀.
Wọ́n ní wọ́n ń dì ọ́, òun bínú lọ report police station ní lágbèjẹ́ sọ pé wọ́n ń dì ọ́. Ìwọ tó yẹ kí inú rẹ̀ ó dùn, ẹni tó sọ pé ṣé wọ́n ń dì ọ́ ní tó yẹ kó òun lówó, ó mọ̀ pé ẹni mùsùlùmí bá rókù rẹ̀ dì lókù rẹ̀. Ọba yìí náà Mufasiru olórílé Ifọ̀ àfíìsì ni Mufasiru ń jẹ. Ẹ lọ sí Ifọ̀ kẹ́ lọ ṣàbẹ̀rẹ̀. Ọ̀nàdìbò kan bẹ Ọlábùlọ àbí ṣọ́pù Alọ́ba. Mo pè wọ́n lónìí, mi mọ̀ bí wọ́n sọ fóònù, mo pè wọ́n fún bí ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀dìbò Alọ́ba, wọ́n so àwọn ọmọ ṣíà ni kí wọ́n tó nà wọ́n. Mo mọ ohun tí wọ́n ní wọ́n ṣe, ṣùgbọ́n tó yẹ pé mo láǹfààní àti bá wọn sọ̀rọ̀ ni màá sọ tí wọ́n ní wọ́n ṣe. Ọba ní kí wọ́n ó de odindi honourable mọ́ ṣíà. Ọ̀dà, kí ló fa aáwọ̀ láàrin olórílẹ̀ ọ̀fọ̀rílẹ̀ àti former speaker lógùn State, ẹ̀gbọ́n mi Olúọmọ Ìbejì? Kí ló fa aáwọ̀ láàrin yín? Fídíò tó leak náà níbi ìwà ni. Fídíò tó leak náà ṣebí January 21, ọjọ́ Tuesday lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Kí ló dé tí ò leak láti gbà yẹn? Níbi ìwà ni, kábíyèsí, níbi ìwà ni. Gbogbo àṣírí ibi fídíò yẹn ṣe leak ni, níbi ìwà ni. Ìbéyàn ara yín náà lórí kọ́dù ló sì leak. Yàtọ̀ sí eléyìí, gbogbo ẹ̀yin torílẹ̀ Ifọ̀ tẹ́ bá láǹfààní àti pè lálẹ́ òní, ṣé kábíyèsí ò ti pe pásítọ̀ kan wá sáàfin rí tí wọ́n na pásítọ̀ náà? Ẹnìkan ta ilé bàbá rẹ̀, dákun, kí ló kan ọba pẹ̀lú mọ́tálé bàbá mi tí ń bẹ nínú ìlú tàbí mọ́tálé ìyá mi? Sẹ́yìn lè bá ìyá mi kọ́ ni? Ọ̀tọ̀ la jẹ́jọ́ lẹ́yìn lọ́tọ̀, ọ̀tọ̀ lẹni tí wọ́n lù téyìn rẹ̀ kán. Wọ́n ní baálẹ̀ kan bẹ, baálẹ̀ ẹ̀yìn tìmí ọ̀jẹ̀ ti dé, ọba Wàsíù. Púpọ̀ wà nípa ẹ̀yẹn, nípa nǹkan tó ṣokùnfà yẹn, ṣùgbọ́n mi ti fẹ́ sọ. Kábíyèsí yẹn, ọba Wàsíù Tìmí Ọ̀jẹ̀tádé, wọ́n fẹ́ ṣe ayẹyẹ ọdún 5 tí wọ́n ti di ọba ní olórílẹ̀ Ifọ̀. Wọ́n ń wò wípé àárín àwọn pẹ̀lú ọba eléyìí wò dánmọ́ná coronet ọba ni. Ohun tó sì fàjà ni pé bàbá tí wọ́n dádọ̀ balẹ̀ yìí, wọ́n ní oúnjẹ sọ́dọ̀ ọba òun. Ẹ dákun, bóò ni ẹnìkan yóò ṣe máa bá Angel Àjàyí jà tí ó wàá expect kí n máa bá Angel Àjàyí jà nígbà tí Angel Àjàyí yóò ṣẹ̀mí? Tẹ́ni ń bá parí ìjà pẹ̀lú Angel, níbo ni kémi ò fojú sí? Tó ẹjá gbóhùn bàbá yìí, ẹjá gbóhùn bàbá yìí ńgbà tí mo kọ́kọ́ pè wọ́n lórí fóònù tá a jọ sọ̀rọ̀.
Ẹ kúrọ̀ lẹ́ bàbá, ẹ kúrọ̀ lẹ́ sà.
Hello sir.
Ẹ kúrọ̀ lẹ́ sà o.
Ẹ kúrọ̀ sà.
O bàbá, ǹjẹ́ a lè mọ orúkọ yín sà? Ǹjẹ́ àwọn ọmọ Nàìjíríà lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Areola Abraham Love JP.
Ẹ bàbá, fọ́nrán tí a rí tí ó ń jà ròyìn tí ẹ kúnlẹ̀, tí a sì ń gbọ́ ohùn kábíyèsí kan tí wọ́n ń sọ̀rọ̀ pàtàpàtà ń bẹ̀, tí a tún rí tí wọ́n gbá yín létí, ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀ tó tó bẹ́ẹ̀ bàbá? Kí lẹ ṣe fórí adé?
Excuse sir.
Yes sir.
Mi ò ṣe nǹkan kan fún wọn. Then kábíyèsí wa níbí ni olórílé lẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn. Then olórílé Ifọ̀ ló ń sọ̀rọ̀ yẹn.
Ok sir, àwọn náà ṣépè yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn kábíyèsí olórílé ló ń ṣèpè yẹn. Then wọ́n dẹ̀ ebi ń pa mi lọ́jọ́ yẹn ni, nítorí pé mo lọ bọ́ sí junction bẹ́ẹ̀ yẹn pé kí n wá nǹkan rà tí máa jẹ. Hello sir.
Mo gbọ́ yín sà, mo gbọ́ yín sà.
Then bí wọ́n ṣe mo ṣe rí ohun tọ̀hún nìyẹn, ẹ mo ṣe rí mọ́tò yẹn tó kàn park, ìwọ kọ́ ni mò ń pè ní, ìwọ kọ́ ni mò ń pè ní. Ah, mo lè sáré lọ bá wọn pé, ah, kábíyèsí o, kábíyèsí o, bí o mọ̀ pé ẹ̀ ń pè mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Then nígbà tí máa fi dọ́dọ̀ ẹ̀ báyìí, fúnra wọn àwọn náà gbá orí tán fi gbà ẹ̀ tán fẹ́ ṣẹ̀dá mi lóhùn lórí ẹ̀rí tí fìlà mi ṣí dànù. Then ìná mo dẹ̀ ní, kábíyèsí, kábíyèsí mi, kí ni mo ṣe yìí? Ẹ lẹ̀ jọ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ẹ mà pàrà mi ò yá. Fúnra wọn, wọn mà pàrà mi ò yá. Everybody.
Bẹ́ẹ̀ tẹ́ lára yóò yá.
Mo kábíyèsí, ara mi ò yá, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ lẹ̀ jọ torí Ọlọ́run, tẹ́ ẹ bá ránṣẹ́ pè mí, máa ṣàdẹ̀wá jẹ́ yín. Then kí ni mo ṣe sa? Bó ṣe ní kí lúkòsí ẹ̀ kí yẹn owó máa ṣe fídíò yẹn tán bẹ́ẹ̀ sí ní lù. Then tó sọ pé tí n bá kú, pé òun á kàn ní kán sin mí dànù síbẹ̀ yẹn. Then kò sí nǹkan pé gbogbo ọlọ́pàá Nàìjíríà pọ̀wọ́ òun ló wà. Then gbogbo àwọn àgbààgbà Nàìjíríà pọ̀wọ́ òun ló wà. Ẹ̀rù ń bà mí o, tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi kàn kí n má kúkú òjijì ní eléyìí o. Láti ìgbà yẹn, mi ò lè dìde ńlẹ̀ níwájú Ọlọ́run àtìyàn.
Ọjọ́ wo lọ̀rọ̀ náà ṣẹlẹ̀ kábí ẹ bàbá? Ọjọ́ wo ló ṣẹlẹ̀ sà?
Ó ṣẹlẹ̀ ní on the 21st of December, sorry, of January.
January 21.
Bẹ́ẹ̀ ni sà. Then ó dẹ̀ ní aago 11 àárọ̀ ni.
Tó ẹ ṣé lára àwọn olóyè wọn ní yín ni àbí báwo ni ẹ ṣe jẹ́ ní ìlú Ifọ̀ yìí sà?
Ẹ ṣeun sà. Ẹ mi ò jẹ́ nǹkan kan ní ìlú Ifọ̀. Ọmọ Oǹdó ni mí, ilẹ̀ Olújì ni mí. Mo wúra lẹ̀ síbí, mo kọ́lé síbí.
Ni torí ni mo fi di ọ̀tá wọn o. All the time ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé èmi ọ̀hànràn, olórí burúkú, èmi ọ̀hànràn. Ó dẹ̀ ti pọ̀ jù. Èmi ò believe pé bóyá ó yẹ kán lè lù mí bẹ́ẹ̀ yẹn lọ́jọ́, ìtorí fúnra wọn wọ́n mọ̀ ìpara mi ò yá.
Kò dẹ̀ sí nǹkan kan tó pa ẹ̀yin àti wọn pọ̀ rí, bóyá ẹ rí wọn fi ń rí tàbí ẹ̀ṣẹ̀ wọn lẹ́ṣẹ̀ kan sí kọ̀rọ̀ rí?
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí n rórí orí adé fín o. Ah, èmi kọ̀ nínú ìran tiwa rẹ̀ náà kì í rí orí adé fín.
Nígbà tọ́rọ̀
Mi ò mi ò rí fín o.
Nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ yìí sà, bàbá, nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ǹjẹ́ ti fi tó àwọn ọlọ́pàá létí?
Ẹsikísà, ẹ mọ̀ pé bóyá tẹ bá gbọ́ ohùn mi bẹ̀ yẹn, fúnra ẹ̀ ló ń pariwo pé gbogbo ọlọ́pàá Nàìjíríà, kò sí pé ọwọ́ òun báyìí ló wà, gbogbo agbára ọwọ́ òun ló wà. Ẹni tó ti bẹ́ẹ̀ ni mo ṣe ń pariwo pé kẹ ẹni tó bá lè ṣàánú mi, kí má kàn kúkú gífà, kó má pa mí. Ó ti sọ pé kò sí ọlọ́pàá.
Báwo wá ní títọ́ gba yín yẹn, ṣé kìí ṣe pé bóyá ó rẹra díẹ̀ sà?
Àwòrẹ́ mi sà, ó rẹ̀ mi láti gbà yẹn, I'm in problem.
Ẹ kí lẹ wá fẹ́ báyìí látọ̀dọ̀ ọmọ Nàìjíríà, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó ti yíká ayé o?
Ẹ̀sìkìsà, tí mo fẹ́ ni pé ká jọ torí Ọlọ́run, ká bá mi bẹ orí adé yìí, kó má pa mí dànù. Kó jọ bó ṣe máa ń pa àwọn èèyàn dànù, kó má pa mí dànù.
Ifọ̀ tá a sì wá ń sọ yìí, bàbá kábíyèsí, a lè sọ pé paramount ti gbogbo ìlú Ifọ̀ náà ni kábíyèsí bàmí Ayérónwí bàbá pupa. Àwọn ni olórí ọba ní gbogbo ìlú Ifọ̀. Ẹgbọ́n tí ọba Sẹ̀mí Ògúnjọbí wá sọ pé gbogbo orílẹ̀ Ifọ̀, gbogbo Ifọ̀, gbogbo àtifọlé àtifọ̀ tóko, ṣé rank ju ti olórí ilé Ifọ̀ lọ? Ṣé rank ju ti ọba Ayérónwí? Ara ń tà ń wí nù. Ọba 47 years old, ó ń ná bàbá 73. Ah, bí o tó bẹ̀rù yẹ kó tó ṣàjú ìyàwó kánsẹ́lọ̀ tó ní kí ìyàwó gómìnà wá sí òun lọ ṣeun tó. Ẹ jẹ́ ká kàn fi ṣe àṣẹ ìpè kan àbí àwọn tí mo bá sọ̀rọ̀ lórí ilé Ifọ̀ wọ́n pọ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ṣàṣẹ ká gbọ́ nǹkan táwọn ará ilé fẹ́ sọ láàrin ìṣẹ́jú kan péré àbí kó tó di pé àlọ́ bá bàbá wa Alhaji Adébáyọ̀ Àyàfọ́lọ́hún. Hello, ìpè kan.
Hello.
Ẹ kalẹ́ sàṣà.
Ọ̀pọ̀lọmọ lùtòkù.
Mo jáyé bàbá.
Ṣẹ́rí bàbá, tó bá ní ká lọ pé bó ṣe ń jẹ́ wa, bó ṣe ń jẹ́rèé o. Ìjà àwọn tó fi wọ́n jọba lásìkò yìí, ṣé wọ́n tẹ̀lé ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá ṣá? Ìjọ yẹ ká fọmọ ẹrú jọba?
Ìta gbangba tẹ̀ ní kábíyèsí, kì í ṣe nínú ààfin o, lẹ́gbẹ̀ẹ́ títì ni o, lẹ́gbẹ̀ẹ́ títì.
Bàbá, bàbá, bàbá.
Sà. Sà.
Ọ̀kọ́lọ́mọ lùtòkù.
Mo jáyé.
Global chief.
Bàbá.
Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín sá, ẹ̀ dá mi lóhùn.
Ah.
Ṣé yẹ ká fọmọ ẹrú jọba ṣá?
Mi ò gbọ́ dáadáa ni.
Ọmọ tó bá mọ iye àpọ́nlé, ó yẹ kó mọ̀ pé èèyàn kó wà tá a máa tàpọ́nlé fún.
Bẹ́ẹ̀ni, bàbá wa lákéde wọ́n rí fún àṣẹ o.
Ojú mi
Ẹ jẹ́ kí àkàngbá ìpè Comrade Rotimi Abatan, ìṣẹ́jú kan péré, Comrade Rotimi Abatan. Ẹ lọ, ẹ kálẹ́ sà, Comrade Abatan.
Lágbára Ọlọ́run, òun yóò kú nípa rẹ̀.
Àṣẹ Elédùmarè.
Kẹ́rí, a ti máa ń sọ tipẹ́, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó ń bani lójú jẹ́, ó dẹ̀ ń ba Ogun State gan fún rẹ̀, ó lè bà wá ní face jẹ́ throughout the world and throughout the entire country. Ṣẹ́rí, àwọn kùdìẹ̀kudiẹ tó bá ti ń wà, ẹ jẹ́ kí a máa fi ọwọ́ tó bá strong ká máa fi mú. Look at the age difference between that man tí ó pe rẹ̀ ní king àti bàbá tí wọ́n ń fọ́ létí, pẹ̀lú pé ó tún sick. Ṣẹ́rí, apart from justice for JP, èmi máa sọ ni ipe láti lọ tó bá ti rí pé àwọn kùdìẹ̀kudiẹ wà pẹ̀lú àwọn aládé wa, aláàánú aládé yẹpẹtẹ sínú mi.
Ẹ ṣeun. Ẹ ṣé.
Ti pẹ́ dákọ̀ ọ̀dà orúkọ.
Comrade, kò sí àkókò. Mo mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní olú-iléeṣẹ́ ọlọ́pàá lélẹ́wẹ̀rán lónìí, ṣùgbọ́n ọjọ́ 8 la máa sọ. Tí PRO bá sì dé, PPRO tó bá dé ní ọ̀túnla, ẹ túbọ̀ máa gbọ́. Mo ṣe àwọn ọ̀rọ̀ kan síkùn, mo mọ̀ gbà tí wọ́n yanjú ọ̀rọ̀ ìdí ẹ̀ lélẹ́wẹ̀rán. Ọ̀rọ̀ yìí tún lọ sí Àbújá o. Màá máa já yín tán lọ́jọ́ 8. Màá tún wá play àwọn music, àwọn voice note kan tí ẹ fi máa mọ̀ yìí pé ọ̀rọ̀ yóò ṣe fi ọwọ́ kásábẹ́nu. Àwọn ẹ̀yin akọ̀ròyìn, ẹ̀yin bloggers, ẹ má jẹ́ ká padà lẹ́yìn rẹ̀, lẹ́yìn ọ̀rọ̀ yìí, títí tí justice yóò fi wà fún alàgbà Abraham Àrínọlá, baba 73 year old that was molested publicly, public assault tí wọ́n fi ojú bàbá yìí ráre. Ẹ̀hẹ́n, ẹ̀ kó máa yẹ pé lẹ́yìn oṣù 6 ẹ̀ àtúwá gbọ́ kankan mọ́. Eléyìí ò ṣe sweep under the carpet o. Ẹ̀hẹ́n.